Sá. Mi ò lè gbà sá.
Ó túmọ̀ sí pé orin ti di bárakú.
Bẹ́ẹ̀ ni sá.
Níbi yàtọ̀ sí tàlétà kú mi tá a ṣe máa tún kọ. Ẹ kọ orin kan tí ayé ò tí ì gbọ́ rí, ẹnìkan kan ò tí ì gbọ́, kò sínú àwo orí ìjókòó gangan gangan gan lẹ ti gbà. Ẹ kàn kọ́ fún un tí ò ní ju bí ìlà kan tàbí ìlà méjì, ìlà mẹ́ta lọ. Ẹ kọ́ fún un ní ìsìn.
Wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, ebẹ́ láláyọ̀ o, ìrànlọ́wọ́ ẹ̀dá tí ń yẹ o. Wá ràn mí lọ́wọ́ bàbá o, wá ràn mí lọ́wọ́, Ọlọ́run olújọ mímọ́ o, wá ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ ẹ̀dá tí ń yẹ, wá ràn mí lọ́wọ́.
Orin yìí dàbí pé àwọn kan ti promise yín rí.
Àwọn pọ̀ sá.
Tó wá sọ wípé kó wá wá rí wọn lọ́fíìsì lọ́la.
Bẹ́ẹ̀ sá.
Ó wá pe nọ́mbà àwọn, ó dàbí pé kò wá lọ mọ́. Òun ní pé ìrànwọ́ wọn ẹ̀dá tí
yẹ. Ọlọ́run o, wá ràn mí lọ́wọ́.
Ó ti ṣàwa náà rí wípé
wá ràn mí lọ́wọ́.
Ẹ máa kúnnú lé.
Wá ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ ẹ̀dá tí ń yẹ, wá ràn mí lọ́wọ́.
Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ sí Dáfídì tó fi sọ pé mi ò gbójú mi sórí òkè wọn ni, níbo nìrànlọ́wọ́ mi yóò á ti wá? Yóò tọwọ́ Olúwa wá. Olúwa tó dá ọ̀run òun ayé. Ó ti try àwọn òkè kan rí tí wọ́n fuck up. Ó ti try gbogbo àwọn bàbá olówó, ìrànlọ́wọ́ wọn padà yẹ ni wọ́n ṣe tètè sọ pé
wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́ ní year 2020, ìrànlọ́wọ́ ẹ̀dá tí ń yẹ. Àtàbàtúbú kọlọ́run wá ràn mí lọ́wọ́.
Kì í ṣe ìwọ nìkan ló nílò ìrànlọ́wọ́, èmi náà nílò ìrànlọ́wọ́. Ètò yìí kò tí ì ní sponsor bẹ́ẹ̀ ò tí ń súnmọ́ ọdún 10 díẹ̀ ní. Ẹ̀yin sponsor olóríire, ẹ bá ń kówó lẹ́tọ̀ yìí o, ẹ má mà jẹ́ lémi kúrò lórí ìsùn o, tètè wá ràn mí lọ́wọ́.
Bàbá o, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ ẹ̀dá tí ń yẹ, wá ràn mí lọ́wọ́.
Ọlọ́mọdé olú ọ̀daràn, èmi náà ti ń wo aláṣẹ lọ́lọ́ ẹ̀rọ ìmọ̀ràn ti ara ẹ̀. Èmi náà ní ìdí ìrànlọ́wọ́, gbogbo ilẹ̀ ní ìrànlọ́wọ́ wà ní kò ní dáṣẹ̀ lé yín. Ọlọ́run ọba tí ń jẹ́ ìrànlọ́wọ́ ẹ̀dá yóò ràn wá lọ́wọ́. Ìrànlọ́wọ́ tí a dé, tèmi ò dé, ògo yìí ò ní wọlé, tí ẹ ní ò sí ní wọlé lágbára lọ́wọ́ Ọlọ́run. Ebe láláyọ̀, ebe láláyọ̀, ayé ò ní bàjẹ́. Jẹ́ ká wò báyìí kó tó di pé mo kúrò mi báyìí. Oúnjẹ wo lo fẹ́ràn jù?
Túwó ní sáà.
Tú nínú obìnrin pupa, gẹ́gẹ́ bí olórin àwọn yàtọ̀ àwọn ọgbọ̀n lé o, nínú obìnrin pupa àti obìnrin dúdú, ká ní pé èèyàn fẹ́ fi hàn ìkànṣáyánú méjèèjì, èwo lẹ láìkì jù? Má parọ́, má parọ́.
Nínú obìnrin pupa àti obìnrin dúdú, ọdún mi ò láìkì obìnrin pupa, bọ̀ kókò rárá pupa fẹ́ẹ́rẹ́fẹ́.